Síbẹ̀síbẹ̀ mo ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe ó gan ni. Àánú mo rí gbà ó, mi ò lóhun ìṣògo kan, mi ò máa dúra gbígbà nípa tàwẹ̀ mo ya ọ̀lẹ. Ìwà mímọ́ mi kò gbé ìwọ̀n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ akọjú sí mi ò ṣe lóore. Bàbá alátìlẹ́yìn mi, ẹ má ṣe o ni mo sọ. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ n ó ṣẹ̀wọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o. Èmi fúnra mi mọ̀, á ní mo mọ̀ bẹ́ẹ̀. Èmi náà rèé, ọ ní àbáta lọ́jà ní àfúrà. Tùpà wálé, bó bá jẹ́ tọ̀rọ̀ ìwé lọ́lọ́run mi fi ń ṣàánú, kò ní kan rú mi o láàyè. Bó bá sì jẹ́ ọ̀rọ̀ ọgbọ́n lọ́lọ́run mi fi ń gbé ní ga, kò mà ní kan rú mi o rárá. Ṣùgbọ́n ṣá mo ránu gbà èyí tó kọjá òye mi. Bàbá aláàánú mi, ẹ má ṣe o rẹpẹtẹ. Gbèsè
ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, wọ́n ṣẹ̀wọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o máa mi.
Kábíyèsí ó la mọ̀ ń ṣe fọ́ba. Kábíyèsí ó la mọ̀ ń ṣe fọ́ba. Ológo dídá bàbá mi ṣá máa gbogbo lọ.
Kábíyèsí ọ̀la máa ń ṣe fọ́ba.
Fọ́ba.
Kábíyèsí ọ̀la máa ń ṣe fọ́ba. Ológo dídán bàbá
mi ṣá máa gbogbo. Ológo dídán dídán. Ológo dídán dídán. Tí gbàrin àwọn kérúbù ẹ̀yin nìkan lọ́pẹ́ yẹ.
Kábíyèsí ọ̀la máa ń ṣe.
Kábíyèsí.
Ìkànnì Ìbàràpá Rédíò lẹ́ ń gbọ́.
Igbá ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ìbàràpá Voice Radio, òkè téńté lọ́wà.
Àwọn kì í dọ́lọ́dì wọn, àgùntàn lólódì lọ́jà, ewúrẹ́ olólòdì lóde, àwa la mú gbòòrò dùn lóde, àwa la mú gbòòrò dùn.
Bẹ́ẹ̀ ni, Ìbàràpá Rédíò èso lóde ẹnì kankan. Orin, ètò lóríṣiríṣi, ìròyìn láì ní figbá kan bọ̀ kan níná. Ìbàràpá Rédíò lẹ́ẹ̀tì gbọ́. Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Àwa la mú gbòòrò dùn lóde, àwa la mú gbòòrò dùn káwọn tó bínú máa bínú.
Ọmọ mi ṣohun rere tí á dára o. Ọmọ mi gbọ́ tèmi tí á dára o. Ọmọ mi ṣohun rere tí á dára o. Ọmọ mi
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Ní bàbá rẹ̀ ló kọ́. Ìyá mi fọ̀nà tó dá
Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run.
Mi fi wá tó dá mi láàyè.
Ìbà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti pèdèpèdè lábẹ́ òrùn pátápátá.
Ní Ọlọ́run kejì mi láàyè. Ìyàwó ẹ̀
Ìbà ọmọdé, ìbà àgbà.
Bàbá wa, ẹ ṣeun rere.
Ìbà ọkùnrin, ìbà obìnrin. Mo pa búrúburú níwájú rẹ, Ọlọ́run Olódùmarè. Ẹni ńlá tí ṣeun ńlá ni ọ́. Ọba tó lè jí tó sì lè pa, ọba tó lè pa tó sì lè jí. Kábíọ́ọ̀sí Elédùmarè. Ní orúkọ Alhaji Mọ́gàjí Ìdòwú Ẹ̀kẹta ọmọ.
Ìyá mi máa ṣeun rere, gbàdúrà fún mi.
Ní orúkọ Ọlárẹ̀wájú Ọ̀làsíkò, thank you very much for producing me, sir.
Tọmọdé bá wíwà burúkú, wá ní ìyá rẹ̀ ló kọ́. Tọmọdé bá wíwà burúkú, wá ní bàbá rẹ̀. Bàbá ayé tí mo wà yìí kò máa yé mi o. Èyí ni Ọlọ́run kejì. Èmi ti á dára o. Gbàdúrà fún mi, bàbá mi fún mi. Ọmọdé bá wí Bàbá rẹ̀ ló kọ́.
Kẹ́ sì dáhùn. Ẹ wọlé kẹ́ ẹ jókòó.
Mi fọ̀nà tó dá mi.
Ìlú tí a òun ni à ń pè ní Ìbàràpá.
Tó dá mi láàyè. Ẹ̀yin ni Ọlọ́run kẹ́. Ìyàwó ẹ̀. Bàbá wa, ẹ ṣeun.
Bọ́ọ̀sì bàbá kan. Mo ti sọ fún yín nínú ọgbàlètò Inside Campus. This program is a program that always instructs students to understand education and to understand themselves as a student.
Ìyá
Ẹ orúkọ mi náà kò yí padà, Ayọ̀délé Kọ́láwọlé Michael alias AYK, Ondo Boy, Àkúrẹ́ Capital.
Rẹ̀ gbàdúrà fún mi.
Èmi ni ọmọ olóṣè kan mẹ̀yìn àgbátì.
Ìyá rẹ̀ ló kọ́. Tọmọdé bá wíwà bàbá rẹ̀ ló kọ́.
That is my name. Ibi tẹ́ bá ti ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ èmi ọmọ yín AYK
Ayé
lórí Facebook ni, yálà lórí TikTok àbí lórí website wa bákan náà ni.
Tí mo wà
Ẹ bá wa boko lọ fà.
yìí o.
Please always share the program, let it go far.
Ayé.
Thank you very much.
Bàbá wa, ẹ ṣeun rere.
If you have any question, if you have any program, if you have any advice, if you have any other thing, you can put it on my comment section. I'm going to do justice to the program.
Bàbá mi ṣeun rere tí wá dára.
Like some months now, we have been treating topic, series of topics. The one that we treated last week was how to manage conflict in school. How to manage conflict in school. That is what we treated last week, Saturday. And the previous one, I told you the significance of tutorial in the school. Ẹ ohun tó ṣe kókó pé kí a ní nígbà tí a bá lọ sílé ìwé, tí àwọn lecturer bá ti kọ́ wa ní ohun tó yẹ kí a mọ̀, tutorial, tá a bá tún lọ sí other places láti kọ́ ẹ̀kọ́ mẹ́ẹ̀kọ́, òun ni à ń pè ní tutorial class.
Dára o.
And I told you that this is an integral part of education. Number one, it helps you to understand life.
Ìyá dára.
Then number two, it help you to understand what your lecturer have taught you generally.
Bàbá mi máa ṣeun rere, gbàdúrà fún mi.
That is what we discussed last week.
Tẹ́ bá wíwà burúkú, wọ́n ní ìyá rẹ̀ ló.
But today, what will be our new topic today? Kí ni àkòrí gbòógì tá a mú wá fún yín ní ti ọjọ́ òní?
Ìyá mi fọ̀nà tó dá hàn mí láyé. Bàbá mi fi
Òun ni à ń pè ní indiscipline in school. Indiscipline while in school.
Máa yé mi o.
I purposely bring this topic because there are some indiscipline in the school.
Ìwà ìṣeun rere tiwa dára.
There are some indiscipline in school.
Rere tiwa dára.
Mo fẹ́ kí ẹ pà pẹ̀lú mi. Ṣe mọ̀ wípé a yàtọ̀tọ̀ síra wa, àwọn ọmọléèwé tí à ń lọ sí iléèwé, a yàtọ̀tọ̀ síra wa gédégédé. Tá a bá ń sọ nípa indiscipline in school, à ń sọ nípa ìwà tí ò tọ́ nílé ìwé that the school student imbibe in the school. And part of it is when you are doing something that is not good in the school. Tí a bá ṣe ohun tí ò tọ́nà nígbà tí a bá wà nílé ìwé, òun ni à ń sọ nípa indiscipline. Eléyìí gan la ń pè ní indiscipline. When you are doing something that is not good to your lecturer and when you are doing something that is not good to your mate, that is your friend in the school, something that is not good that can even affect the moral standard of that person.
Bàbá rẹ̀ ló kọ́.
That is what we call indiscipline in school.
Tó dá hàn mí.
And in our previous topic, mo sọ fún wa the definition of what we call education.
Fi wá tó dá Kò máa yé mi.
Education can be defined as a process of imparting knowledge to an individual in the society.
Ìyàwó ẹ̀ṣẹ̀.
Ẹ ní Yorùbá, ohun tí a ń pè ní education ni òun ni wípé ohun tí a bá mọ̀, ẹ̀kọ́ tí a bá mọ̀ tí kí a fi ran ẹlòmíràn ní ọwọ́, òun ni à ń pè ní imparting knowledge.
Mi máa ṣeun
Imparting idea, imparting knowledge to an individual in the society. That is what we call education. And mo dẹ̀ sọ fún wa what are the importance of education in Nigeria.
Bàbá rẹ̀ ló kọ́.
It assists us to build ourselves and it assists us to understand moral and to understand ethics of that particular school.
Mi fi wá tó dá Tí mo wà yìí kò máa yé mi o.
A lọ sílé ìwé láti lọ gbafẹ́ níbẹ̀, no.
Láàyè. Ìyàwó ẹ̀ṣẹ̀un rere.
We are in school to inculcate knowledge.
Bàbá wa
We are in school to inculcate wisdom and knowledge and understanding. These are integral part of we coming to this place to talk to you as one, as a school and as a student. As you are looking at me, I'm also a student. Ìdí ní tá a fi mú ètò yìí wá sí etí ìgbọ̀nyín ní òrèkóòrè láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi tí ẹ wà ní ilé ìwé tí ẹ wà ní is a good place o, because adùn ní gbẹ̀yìn ewúro. Ẹ ìwọ ọmọléèwé tó bá wà ń bẹ̀, ẹ ò lówó dání, o ò lóúnjẹ nínú hostel rẹ, and you are facing a challenges in the school. Ah, ìtàn nìyẹn o. Ṣùgbọ́n tí a bá forí ti dé òpin, Bíbélì gan sọ ní ẹni tí ó bá forí ti dé òpin nínú Kùránì, ó sọ bẹ́ẹ̀, òun náà ni a ó gbàlà at the end of the day.
Tẹ́ bá wíwà
Gbogbo àwọn tá à ń wò tó jẹ́ president, tó jẹ́ governor ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, gbogbo wọn náà ni ó ti la oríṣiríṣi onírúurú ìṣòro tó ti là kọjá.
ìwà tó dá Yìí kò máa yé mi o. Èyí ni
So ohun tí mò ń sọ ni wípé ẹ jẹ́ ká ṣe àmúlò ẹ̀kọ́.
Ìyàwó
Ẹ ìwọ tó bá ti ní àǹfààní láti máa gbọ́ mi ketekete, I want you to share this program. Ẹ bá mi boko lọ far. And don't forget today's topic, that is indiscipline in school.
Bàbá mi fi wá
Either you are in college of education, you are in university and you are in polytechnics, either you are in monotechnics, I want you to understand that you must be disciplined.
yé mi o. Ọlọ́run Rere tiwa dára.
And education ló ń sọ fún wa bákan náà, that is, we have two types of education. We have formal education, we have informal education. What is formal education? Formal education is the kind of education that we meet in school. Èyí tí a bá pàdé nílé ìwé, òun ni à ń pè ní formal education. And what is informal education? Informal education is the kind of education that we inculcate from school, from home, home setting.
In which they are going to tell us ẹ káàárọ̀ mà. Wọ́n máa jẹ́ ká mọ pàtàkì bí a ṣe ń kóyàn nígbà tí a bá wà ní ilé kó tó di wípé a lọ sí ilé ìwé. Ẹ jẹ́ mọ̀ wípé èyí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn ọmọ mìíràn, wọn ò mọ̀ bó ṣe ń kí olùkọ́ wọn nílé ìwé, wọn ò mọ̀ bó ṣe ń kí ẹni tó jù wọ́n lọ nílé ìwé, yálà ní ilé ni tàbí nílé ìwé. That is, greeting is a great integral part of home discipline. So mo fẹ́ kí ẹ mọ̀ wípé èyí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Abala ibi tí à ń lọ kọ́ ni èyí ní ti ọ̀sán ti òní. Ohun tí à ń sọ òun náà ni Ọ̀gbẹ́ni Rájí Abídèmí, ó ní ẹ káàsán o, ẹ káàbọ̀ sórí ètò. Thank you very much, Ọ̀gbẹ́ni Rájí. If you are watching me live and direct, I want you to comment, share this program, and if you have any question, you can put it there. I'm going to do justice to that program. And don't forget that today's topic is indiscipline in school. Kí ni à ń pè ní indiscipline gangan? Indiscipline can be defined as act of not obeying the rules and regulation of the school. Èyí ni nígbà tí a ò bá bọ̀wọ̀ fún àṣẹ àti ìdarí iléèwé. Ẹ jẹ́ mọ̀ wípé we are not we are disobeying the rules and regulation of that school. Act of not obeying the rules or regulation of that school. If you are a student and you are watching me, I want you to obey the rules and conduct of the school. If you obey the rules and the conduct of the school, then people will recognize you to be a genuine student. And don't forget that we have in the school, we have ghost students and we have genuine students. A ghost student is a student tó jẹ́ wípé ó máa wá sí school, wọn ò ní ṣe registration, wọn ò ní ra handout, wọn ò ní ra materials, wọn ò ní ṣe test, wọn ò ní ṣe exam. All these people, we recognize them to be a ghost student. Yes, I call them a ghost student because the reason why I call them a ghost student, because they are not registered. Well, they don't have file. They have not done test. Wọn ò ṣe examination and they don't have matriculation number. Àwọn category of set of these people, they call them a ghost student. Ghost student, student tó jẹ́ wípé a lè rí wọn, a lè má rí wọn, tó jẹ́ wípé ìgbà exam ni a máa ṣe, ìgbà ìdánwò ni a máa rí wọn pé ah ah, wàá máa wo imagine pé ah, ṣé àwọn eléyìí dẹ̀ wà ní school, wọ́n wà nílé ìwé yìí? We recognize them as a ghost student. But when we are talking about a genuine student, èyí tí a ń pè ní genuine student is a student that always come to the school, listen to the lecture, jot down something from their lecturer, and at the same time they come to the school to write an exam, they write test, ó dẹ̀ máa kọ attendance ní ilé ìwé. Ìwọ náà wàá ti mọ̀ wípé àwọn ilé yà wọ́n máa wá sí ilé ìwé o. These are the categories of students that we call a genuine student. A genuine student always obey the rules and regulation and the conduct of the school generally. Ẹ ní rí wọn ní ìrí ìbàjẹ́, ẹ ní rí wọn ní ibi tí wọ́n ti ń jà, ẹ ní rí àwọn genuine student, ẹ lè rí wọn níbi tó ti ń fa wàhálà pẹ̀lú àwọn school management. We refer them as a genuine student. So indiscipline can be defined as a act of not obeying the rules and regulation. And it cannot be defined as a moral conduct to obey the conduct of the school and to obey the principle and the rules that guide the school.
Ọmọ mi, gbọ́ tèmi tí á dára o. Ọmọ mi.
So if you are a student, you are looking at me right from where you are looking at me, I want you to do justice to this program. How are you going to do justice to that? Is that when you have any advice, when you have any question, if you have any addition, then you have to put it to my comment section. Let me mention your name. I'm going to do justice to your Question and answer.
Ọmọdé bá
And don't forget that today's topic is indiscipline in school.
Ìyá mi.
You as a student that you are watching me, I want to be a disciplined somebody.
Bàbá mi.
A disciplined somebody, we have a characteristics of a disciplined somebody.
Tí mo wà.
A disciplined somebody must be firm in the school. A disciplined somebody, lecturer must be able to give him his own respect while in school. Ẹ jẹ́ mọ̀ wípé àwọn lecturer náà máa ń fún student ní, wọ́n máa fún wọn ní ọ̀wọ̀ títí wọn. Before I can give you respect, maybe I'm a lecturer, before I can recognize you to be my student, you must be attentive in the school. Èyí ni wípé a ní láti farabalẹ̀, a ní láti kẹ́kọ̀ọ́, ẹ ní láti, you have to bring yourself down to what I'm talking to you, to what I'm imparting, the knowledge that I'm imparting to you. Oliver Johnson, only good afternoon, sir. Thank you very much for watching this program. Don't forget, today's topic is indiscipline in school. I want you to share this question. I want you to share this program. Ẹ bá boko lọ far. Please, if you have any question, put it there. I'm going to do justice. I'm going to answer the question. I appreciate you, Raji Abidemi. I appreciate you, Oliver Johnson. Thank you for watching this program.
Lọ́dà mi láyé.
The definition of indiscipline is that out of not obeying the rules and regulations in the school
Ọmọ mi ṣeun rere.
and out of not obeying the moral standard and the moral principle of that particular school. That is what we call indiscipline. Ó yá, ẹ boko lọ fà, ẹ bá mi boko lọ bá, ẹ bá mi share program yẹn, ẹ bá mi share fún àwọn tí ò tí mọ̀ ohun tí à ń ṣe ní inú kulu Ìbàràpá Rédíò. Ẹ bá wa boko lọ fà,
Ọmọdé bá wíwà burúkú.
ẹ bá mi ṣe ìrànlọ́wọ́ fún wọn.
Ìyá mi fọ́nà
And what is discipline?
Láyé.
Àti kúrò ní indiscipline, what is now discipline? Discipline is out of obeying and gógó kó tó di wípé mo sọ discipline. Ẹ jẹ́ mọ̀ wípé discipline gan fúnra rẹ̀ ó ní ohun tó ń ṣe pẹ̀lú àwa gan fúnra wa.
Ṣeun rere.
Bí oníbá bá gbé igbá rẹ̀ ni wọ́n ṣe máa bá gbé.
Àwa ìṣeun rere tiwa dára.
The way you lay your bed, you will lie on it. Respect is reciprocal. Bí o ṣe bá ṣe pera rẹ ní gbogbo ní àwọn èèyàn máa ṣe pè ẹ́. Discipline is the art of obeying the rules and regulations that guide that organization, that guide the student, that guide the school. Àwọn èèyàn kan máa ti mọ̀ wípé ọmọ yìí ó lẹ́kọ̀ọ́, ah, this person is a disciplined person. And at the same time, you have to disciplined person must be strict, but not too much strict.
Ìyá mi máa ṣeun rere. Gbàdúrà fún
Ah, disciplined person kò ń gbàgbàkúgbà nílé ìwé o.
Rere.
Ọ̀nà tó o lè fi gbàgbàkúgbà nílé ìwé ni pé ẹ ẹ ò ní lọ join a bad gang. Àwọn ọmọ tó mu gbó ò ní, when you are a disciplined child, o ò nílò láti máa darapọ̀ mọ́ ẹni tó mu gbó nílé ìwé. O ò nílò láti máa kó ẹgbẹ́kẹ́gbẹ́ nílé ìwé. O ò nílò láti máa kó obìnrin jọ nílé ìwé torí student ni ẹ́. Gbogbo idea yìí, gbogbo ìwà yìí, ó jẹ́ ìwà tí ò tọ́nà, tí ò dáa. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó jẹ́ if you are a disciplined fellow,
Tí á dára o. Ọmọ mi.
àwọn èèyàn gan máa ti rí traces pé, ah, discipline person eléyìí o, ó wà discipline. Wọ́n gbéra ná nílé kó tó di pé ó ní kó kúrò nílé lọ sílé ìwé, wọ́n ti gbéra ná.
Máa ṣeun rere. Gbàdúrà
People will recognize you as a disciplined person.
Wíwà burúkú wọn.
Because of our time, nítorí ìjọba àkókò, ẹ jẹ́ ká máa sọ kí ni ohun tí ó máa ń fa indiscipline gan nígbà tí a bá wà nílé ìwé. Causes of indiscipline.
Láyé. Bàbá
Ẹ tẹ́ bá ti di pé ọmọ kan ò wà discipline, ah, this person is not, ó mà bàjẹ́ o and all that, ẹ ó ní ohun tó fà á, and òun náà la fẹ́ sọ fún wa ní ṣítẹ̀ǹtẹ̀lé. Causes of indiscipline in school.
Rere tiwa dára.
Number one causes of indiscipline in school, we have bad peers influence. Bad influence, we call it bad peer influence. Ẹ jẹ́ mọ̀ wípé bad peer influence, wọ́n ní àgùnà tí ó bá bájárì yóò ṣe kíni, yóò jẹ̀gbẹ́.
Ìwọ ọmọ tó ń kọ́ eré, ọmọ tó ń kọ́ ní ẹ̀kọ́ tí ó dára ni ọ́ nígbà kó tó di wípé o lọ sílé ìwé. O dẹ̀ ti mọ irú ilé tí o ti jáde wá. Why do you now go to the school and join bad gang? It's not good. Mo ti sọ fún àgùntàn tí ó bá bá ajá rìn, ó ṣe dandan, ó di dandan kó jẹ̀gbẹ́. I don't want you to jẹ̀gbẹ́. I don't want you to just join a bad gang when you are in school.
Tọmọdé bá wùwà burúkú, wọ́n ní
Ohun àkọ́kọ́ náà nìyẹn, òun ni causes of indiscipline. We have bad peer influence.
Rẹ̀ ló kọ́.
Ọmọ tí ò jalè nílé, ó likely kó wà nílé ìwé kó bẹ̀rẹ̀ sí máa jalè, kó bẹ̀rẹ̀ sí máa fẹ́wọ́ nílé ìwé.
Mi fi wá tó
Ẹ̀ tó bá mú bírò sílẹ̀ báyìí, bírò, kó tó di láàrin ìṣẹ́jú 1 sí ìṣẹ́jú 2, wàá ti di pé ò rí bírò mọ́, wàá ti di pé àwọn èèyàn ti mú. Gbogbo ìwà yìí, ìwà tí ò tọ́nà ni. Ìwọ ọmọléèwé tó bá ń gbọ́ mi ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ jẹ́ wò wípé indiscipline ò dára. And when you have joined bad group of people, ah, it's not good o. Why don't you join a good standard of people that can impart positive behaviour into your life, that can tell you that what you have done is not good? Why can't you join those calibers of people? Ẹ má jẹ́ ká join ẹgbẹ́kẹ́gbẹ́ nígbà tí a bá wà nílé ìwé.
Ìyá rẹ̀ ló kọ́.
Ẹgbẹ́kẹ́gbẹ́, tá a bá join ẹgbẹ́ tí ò dára, ó máa ń tì wá sí ọ̀nà ìparun nígbà tí a bá wà nílé ìwé ni.
Dandan mi.
Ẹ jẹ́ mọ̀ wípé ìgbà tá a bá ṣe tán gan nílé ìwé, ó tún máa ń fi ẹsẹ̀ wá sí ibi tí ò dára nígbà tí a bá ṣe tán nílé ìwé.
Mo wà yìí kò máa
Ohun àkọ́kọ́ nìyẹn, that is the causes of indiscipline in school.
Yé mi láàyè. Ìyàwó
Ohun èkejì, òun ni à ń pè ní dysfunction home life.
Bàbá wa, ẹ ṣeun rere.
Ẹ jẹ́ mọ̀ wípé ìyapa ní ilé, nígbà tí a bá wà ní ilé gan kó tó di wípé a dé ilé ìwé, ìyapa láàrin òbí sí ọmọ, láàrin bàbá sí ìyá, ọmọ kò ní mọ ẹni tí ó fẹ́ recognize to be a father, kò ní mọ ẹni tó fẹ́ recognize to be a mother again. Nípa ti ìyapa yìí, ó lè cause indiscipline nígbà tí a bá wà ní ilé ìwé. Ó lè cause indiscipline o nígbà tí a bá wà nílé ìwé, torí wípé ìyapa ti wà láàrin ìyá sí ọmọ, láàrin ọmọ sí ìyá.
Ìdí á dára o. Ìyá mi máa ṣeun rere, gbàdúrà fún mi. Bàbá mi máa ṣeun rere, gbàdúrà fún mi. Tọmọdé bá wùwà burúkú, wọ́n ní ìyá rẹ̀ ló kọ́. Tọmọdé bá wùwà burúkú, wọ́n
Indiscipline in school is not good.
Ìyá mi
You must imbibe what we call discipline, because discipline is an instrument that can assist you to understand human life in the school.
Kò máa yé mi.
Discipline is a concept that can promote your standard of behavior.
Ìyàwó, ẹ ṣeun rere, ìwà dára o.
I want you to imbibe what we call discipline in school. Oliver Johnson, mo fẹ́ kẹ́ ẹ bó ètò yìí kó lọ fà. Mr. Raji Abídèmí, ẹ bá mi bó kó lọ fà. Torí ètò tí mo mú wá ní ti òní yìí, ó ṣe pàtàkì nínú ìrìn àjò ọmọléèwé, ó ṣe kókó lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi bó kó lọ fà. Ẹ nítorí ìjọba àkókò, a ó máa tẹ̀síwájú nínú causes of indiscipline in school. Ìkẹta náà ni à ń pè ní lack of respect. Ọmọ mìíràn, kó tó di wípé ó kúrò ní ilé ìwé, nígbà tí wọ́n bá gbéra ná nílé nígbà tó wà nílé, báwo ló ṣe fẹ́ bọ̀wọ̀ fún àwọn aláṣẹ nílé ìwé? Ẹ gbogbo ohun tó máa ń fà á nìyẹn. Tí o ò bọ̀wọ̀ fún òbí rẹ, o ò bọ̀wọ̀ fún bàbá tó bí ẹ ọlọ́mọ, o ò bọ̀wọ̀ fún àwọn tí o rí ní iwájú, báwo ni ó ṣe fẹ́ ṣe, báwo ló ṣe fẹ́ pọn dandan fún ọ kí o bọ̀wọ̀ fún àwọn tí o bá ní iwájú?
Wà dandan mi láyé. Ayé
It cannot be easier for you to understand indiscipline.
Ohun rere tí á dára o. Ọmọ
But as you student today, as a student that you are looking at me, I want you to agree with me that if you imbibe what we call discipline in school, if you understand to promote the rules and regulations in the school,
Ìyá mi máa ṣeun rere.
You are going to become an important person in the future to come. You are going to understand human life, and you are going to understand what we call fundamental human rights in our society.
Wọ́n ní bàbá rẹ̀ ló kọ́. Ìyá mi.
Ẹ gẹ́gẹ́ bí orin wa yìí, obìnrin orin wa yìí ní ọmọ tó bá hùwà burúkú, wọ́n á ní bàbá rẹ̀ ló jọ. Èyí tí ó bá hùwà burúkú, wọ́n á ní òbí rẹ̀ ló jọ. Ẹ ìwà burúkú tá à ń sọ, òun náà ni à ń pè ní indiscipline, ìwà burúkú. That is not a good character, it's not a good characteristics.
Ìwà ìṣeun rere ìwà dára.
Yóò o mọ̀ wípé tí o bá hùwà tó dára nílé ìwé, ayé rẹ yóò máa bẹ̀rẹ̀ sí ń dára. In fact, àṣeyọrí gan kò ní jìnnà sí ọ nígbà tí o bá hùwà tó tọ́ nílé ìwé. Mo fẹ́ kí o ṣe rere kí ó bá lè dára fún ìwọ ọmọléèwé tó bá ń gbọ́ mi. Lack of respect, that is disrespect. When you disrespect somebody, when you disrespect elderly person, you are not promoting the standard of discipline in the society. Discipline is an integral part that build human standard. Ẹ̀yin ọmọléèwé tẹ́ ń gbọ́ mi ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi, mo jẹ́ kẹ́ ẹ̀ number one, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí o bá bọ̀wọ̀ fún olùkọ́ rẹ tàbí lecturer rẹ nígbà tí ó ní ilé ìwé, àṣeyọrí yóò bá ọ. Tí o bá rí i pé ẹni báyìí, ẹni yìí ó jù ọ lọ, ó tó ọ bí nígbà tí o bá wà nílé ìwé, wàá rí i pé àṣeyọrí yóò máa bá ọ ní gbogbo ọ̀nà ni.
Èyí ni Ọlọ́run kejì mi náà.
Èyí tí ó tún fà á, causes of indiscipline, òun náà ni à ń pè ní disruptive behaviour. Disruptive behaviour náà máa ń fa indiscipline nílé ìwé. Ọmọ tó jẹ́ wípé there is what we call addictive behaviour. Addictive behaviour is a kind of behaviour that it has become addicted in our life, which cannot promote the good standard of living. So if you have imbibed disruptive behaviour,
Ọmọ mi, gbọ́ tèmi ti yá.
It's going to affect you when you are in school.
Ìyá mi máa ṣeun rere.
Because if you imbibe this in destructive behavior, it's going to destroy your life.
Gbàdúrà fún
Like the name implies, destructive behavior, it always destroy individuals' life.
Bàbá rẹ̀ ló kọ́.
If you allow this to come to your way, it's going to destroy you morally and academically.
Mi fi wá tó dá mi láàyè.
So you student, I want you to embrace and imbibe the good standard of living in school.
Ọlọ́run kejì mi.
Ẹ jẹ́ ká kọ́ bí a ṣe ń bọ̀wọ̀ fún ẹni tí ó bá jù wá lọ ní ilé ìwé, yálà ẹni tó jù wá lọ ni o tàbí ẹni tó ń kọ́ wa tó jẹ́ tàbí the management of the school in that school setting. I want you to agree with me that we have four causes of indiscipline. Indiscipline, we have bad peers influence. That is number one. We have another one, this dysfunction home life, and at the same time we have lack of respect, and at the same time we have disruptive behavior. Ẹ ní báyìí, a ó máa lọ sí ojú ọjà. Tí a bá máa padà dé, a ó máa tẹ̀síwájú nínú what we call indiscipline in school. Thank you. God bless you.
Mi máa ṣeun rere.
This is Ibarapa Radio.
Property Now Now láti ń talé, Property Now Now láti ń talẹ̀. Oríyọmí Hamzat ló ní kí ẹ wá.
Property Now Now, ilé iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó ṣe fọkàn tán níbi kábàánitalé, kábàánitalẹ̀ àti gbogbo yòówù tí ẹ bá fẹ́ tà. Bó ṣe mọ́tò lẹ́fẹ́ tà, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ là tún bá ní ralé, bá ní ralẹ̀ nílé iṣẹ́ wa tí kò sì sí wàhálà ọmọ nílẹ̀ níbi ilẹ̀ tí ẹ bá rà. Àǹfààní kan tún wà tí a ti pìyàmọ́ kalẹ̀, eléyìí tí a ń pè ní máa dàbí àjọ. Èyí ni yóò fún ọ láàyè láti máa san owó ilé tàbí ilẹ̀ tí o bá fẹ́ rà díẹ̀díẹ̀ tí wọn náà ó fi di latest landlord. Ṣé o ti wá rí pé ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Property Now Now? Òtítọ́ inú ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àtorúkọ tí ò lábàwọ́n rí, Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa, tí wọ́n jí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Property Now Now. Ìwọ náà kàn sí iléeṣẹ́ Property Now Now lónìí kó o Báwọn olóríire kọ́wọ́rìn. Iléeṣẹ́ wọn wà ní Ìwó Road, Ọjọ́ Expressway, Àgídìgbò bus stop, Ìbàdàn. Ẹ̀lú wọn ní 07047008877. Property Now Now lóní ẹni mọ̀nà ni ó tẹ̀lé, má bọ̀ sọ́wọ́ súré ń bájà.
Àkànjí, ìjà mi lòún wá. Bó o bá wá wájà mi, àìsí ilé mi lójú gbàsọ mi faransọ yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn fèjìká dá dúró sàkó kẹ̀mbẹ̀ sọ ní darúgbó ọjọ́ tí mo sì júwe ògbóǹtarìgì akọ́ṣẹ́mọṣẹ́ aránṣọ tí sàgbàdọ́mọdé níbi ká gbẹ́sọ sí ni lọ́rùn rírẹ kété. Má bínú ọ̀rẹ́ mi. Sọ ti wá gbọ́ pé Surprise Fashion Designer lògbóǹtarìgì ojúlówó aránṣọ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà níbi káránṣọ tó gbé sí ọ̀nà àrà sí i lọ́rùn múni wuyì láwùjọ. Gbogbo ẹ̀yin aláyẹyẹ gbogbo bí ìgbéyàwó àtonírúurú ayẹyẹ tẹ́ ẹ fẹ́ ránṣọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ kàn sí Surprise Fashion Designer lónìí nínú Ọ̀làjú Shopping Complex, Géètì Ìbàdàn. Bẹ́ẹ̀ lẹ́ tún lè bá wọn dòwò pọ̀ lórí ìtàkùn ayélujára www.surprisefashion1.site.live. Bẹ́ẹ̀ lẹ́ tún lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07055217412, 07055217412. Surprise Fashion Designer, ògbóǹtarìgì aránṣọ fún gbogbo ọ̀tọ̀kùlú èèyàn.
Ẹ bá mi kì í, ẹ bá mi kì í, ẹ bá mi kì í, ẹ bá mi kì í.
Bàbá Tóyìn, mo mọyì olólùfẹ́ mi, mo sì fẹ́ kí i, mo mọyì ẹbí mi, mo sì fẹ́ kàn sí i. Báwo ní tí wàá ṣe tá yóò gbọ́ tóun ó sì mọ̀ bó ti ṣe pàtàkì sí mi sí?
Mákọ̀wé ìdààmú sọpọlọ. Gẹ́gẹ́ bó ti ṣe mọ̀ pé gbígbóhùn ẹ̀yin olólùfẹ́ wa làrókò dògiri wa. Iléeṣẹ́ rédíò Ìbàràpá ti ṣàgbékalẹ̀ ètò kan tá a pè ní Bámikẹ́bì Mi. Ètò kan àrà ọ̀tọ̀ tí iléeṣẹ́ rédíò Ìbàràpá ṣàdáyanrí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí àti lókè òkun. Tẹ́ ẹ fẹ́ kàn sí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Bí yóò ti máa jẹ́ gbígbé sáfẹ́fẹ́ ní gbogbo ọjọ́ Tuesdays, Thursdays àti Saturdays ní déédéé agogo 6:30 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́.
O ṣeun bàbá Tóyìn, báwo ní tí wàá rìn?
Ó lè kàn sí wọn ní iléeṣẹ́ wọn eléyìí tó ń bẹ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò, Àgídìgbò bus stop, Ìwó Road, Ọjọ́ Expressway, Ìbàdàn, láti lọ ra káàdì ìkíni tìrẹ pẹ̀lú owó 1,000, ₦1,000. Ó lè pè tàbí kí o fi àtẹ̀ránṣẹ́ WhatsApp sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09020238226.
₦1,000, òó, èyí tún dára o, ẹbí mi jù bẹ́ẹ̀ lọ sí mi.
Bámi kẹ́bí mi, mo kí yín, mo kíra mi.
Ẹ bá mi kì í, ẹ bá mi kì í.
Síbẹ̀síbẹ̀ ọba ń kí gbogbo lé.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá, ọba kí gbogbo lé.
Báwo bá kì fún ni, a kì fáwo ni, nítorí bẹ́gùn ẹni bá jóore orí ayátọ́kùn. Èyí ló mú iléeṣẹ́ rédíò Ìbàràpá píyàmọ́ ètò tá a pè ní Bámikẹ́bí Mi.
Bámikẹ́bí mi lètò tí ń ṣàdápadà oore mojú olóore torí ọkọ olóore àdúùdú tán ni.
Bàbá ṣe ni lóore, ọpẹ́ làdá láti mọ rírì ọ̀rẹ́, ẹbí, ará àtojúlùmọ̀.
Bámikẹ́bí mi ó máa gborí agbágbé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, Ọjọ́bọ̀ Thursday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní dédé aago 6:30 sáago 7 àṣálẹ́ níkànnì Ìbàràpá láti kẹ́bí, kárá, kọ̀rẹ́, kójúlùmọ̀. Ìwọ náà tara ṣàṣà wá gba tíkẹ́ẹ̀tì rẹ lónìí ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rédíò Àgídìgbo, Ìwó Road, Ọjọ́ Expressway, Ìbàdàn.
Àbí kò kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn yìí: 09020238226. Ìbàràpá Rédíò, ẹ bá mi kẹ́bi tèmi náà o.
Kọjá, ọba kí gbogbo lé.
Ó dé, Ìbàràpá Rédíò wọ̀lú. Ó fẹ́lẹ́lẹ́ bí afẹ́fẹ́ àlàáfíà. Rédíò tó ń jà fún ìṣọ̀kan wọ̀lú. Gbọ́ kínú rẹ̀ ó dùn, gbọ́ kára rẹ̀ ó gbá yágíyágí.
Ìbàràpá Rédíò, ìṣọ̀kẹ́ làwa wà fún.
Ọmọ wa ń rí campus, ojú ń ro wá. Àbọ̀dé campus, ẹ̀kún àdẹ̀rìn o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà.
Wa ń rí campus.
Ẹ kò dára kí a wà ní inú kulu yìí ká má lè polówó ohun tí à ń tà.
Ẹ̀kún àdẹ̀rìn o.
Wọ́n ní àgúnmu ní ìpolówó wò, àbí báwo ló ṣe ń sọ?
Àlọ́ adá.
Ìwọ tí o bá fẹ́ polówó ọjà rẹ, o máa bọ̀ ní Ìbàràpá Rédíò ní ẹ̀gbẹ́, ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Àgídìgbò rédíò station ní inú kulu bẹ́ẹ̀, ibẹ̀ la wà. Pé o fẹ́ polówó ọjà rẹ, o fẹ́ kí bísínẹ́sì rẹ kó máa tẹ̀síwájú, you can come to Ìbàràpá Radio Live and let us do advertisement for you, let us do jingle for you. Ìwọ náà máa rí wípé tó bá wá, ìyàtọ̀ máa bá ọrọ̀ ajé rẹ.
Ìdí nìyí tí a fi máa polówó ohun tí à ń tà, nítorí ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ìmọ̀ràn mi fún gbogbo student, ẹ tẹ́tí.
Ẹ má jẹ́ ká gbàgbé topic tí à ń bá lọ, indiscipline in school. Mo ti sọ fún wa ohun tí ó máa ń fa indiscipline, the causes of indiscipline in school.
Ẹ bá jẹ́ ká rórí wò.
Mo sọ fún wa wípé bad peer influence can cause it, dysfunction of home life can cause it.
Ó tó rán ọmọ lọ sílé ìwé, owó onírú, owó oníyọ̀, owó
Destructive behavior can cause it. If your behavior is not a warrant behavior, if your behavior is not a good behavior, there is a tendency for you to exhibit a bad behavior because you have already submitted yourself to be influenced by this bad gang.
Tó ń re campus, àlọ́ á dára, àbọ̀ á sàn wọ́n o.
But because of our time, let's go to benefit of discipline. Ìwọ tí o bá gbẹ́kọ̀ọ́, tí o bá ti discipline ara rẹ, tó bá ti di pé, ah, I'm a disciplined person, I'm a disciplined fellow. Ẹ kí ni àwọn èrè tàbí àmúyẹ tí ó wà nínú wípé kí a wà discipline nígbà tí a bá wà nílé ìwé? Èrè pọ̀, ó pọ̀, ó pọ̀, ó jàǹtìrẹrẹ níbẹ̀. That is benefit of discipline. Ah, kí gbogbo kí àwọn èèyàn kó tó lè sọ fún ọ wípé, ah, this is a disciplined fellow, wọ́n ti wádìí rẹ̀ yégéyégé.
Mi fún gbogbo student.
Wọ́n ti rí i pé, ah, ìwọ, oh, you are a important person. That is, we are going to be mentioning it one by one. That is benefit of discipline. Number one benefit of discipline is proper acceptance from the people. Eléyìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tí wọ́n bá ti rí i pé you are a disciplined fellow, àwọn èèyàn máa ń fẹ́ máa súnmọ́ ọ tó nítorí pé òun ṣẹni tó gbéraga rárá rárá. You are a disciplined person. O ò kẹ́gbẹ́kẹ́gbẹ́ nígbà tí o wà nílé ìwé. O ò kẹ́gbẹ́gbẹ́, o ò bá wọn bú lecturer nígbà tí o wà nílé ìwé. O ò bá wọn o cause wàhálà nígbà tí o bá wà nílé ìwé. O ò mugbó, o ò kóbìnrin jọ nígbà tí o bá wà nílé ìwé. People will try as much as possible to embrace your life. People will try as much as possible to mingle with you. People will try as much as possible to hear what you want to say. That is the benefit of discipline, because they have already seen it in your life that you are a disciplined fellow.
Àbọ̀dé campus, ẹ̀kún àdẹ̀rìn o.
People will accept you. Ibi tí o bá wà, àwọn èèyàn àwọn máa fẹ́ ní ìpinnu, wọ́n máa fẹ́ wà, wọ́n máa fẹ́ ní oore ọ̀fẹ́ láti wà níbẹ̀.
Àlọ́ á dára.
Nítorí kíni o? Wọ́n rí èso tí ó dára nínú ayé rẹ gẹ́gẹ́ bí ọmọ ilé ìwé. Nígbà tí mo wà ní yunifásitì, àwọn tí ó mọ̀wé, àwọn tí ó serious ni èmi ń bá dòwò pọ̀.
Àlọ́ á dára, àbọ̀
I'm a disciplined fellow when I was in school.
Ìwà jẹ́.
Ẹ ní pé nípa pé mo jẹ́ disciplined fellow náà, òun ni ó sún mi dé ibi tí mo wà ní ti ọ̀sán tí ò ní. Nítorí ní ọ̀pọ̀ ìgbà nígbà tí mo wà nílé ìwé, mo ti fẹ́ràn láti máa gbóhùn sí afẹ́fẹ́. Mo dẹ̀ pursue career.
Student, ẹ tẹ́tí kí ẹ gbọ́.
I pursued two degrees and I adopted a practical professional.
Ẹ tẹ́tí kí ẹ gbọ́, ẹ bá jẹ́ ká rórí wò.
So that is one of the benefits of discipline, that is you proper acceptance from people. Àwọn èèyàn máa ní oore ọ̀fẹ́ láti súnmọ́, torí wọ́n ti mọ̀ wípé, ah, torí wọ́n ti, àwọn tó bá fẹ́ súnmọ́, wọ́n ti mọ̀ wípé, wọ́n ti understand wípé àgùdọ̀ tí ó bá bá járì, ó jẹ dandan, ó di dandan kó ṣe kí ni o, kó jẹ̀gbẹ́.
Àbọ̀dé.
Mo ti kí wa lẹ́ẹ̀kan sí. Oliver Johnson, good, he said, "Good afternoon, sir. Please, I want you to share this program." Ẹ jẹ́ ká bá ẹ boko lọ fà.
Báwọn ọmọ wa tó.
Ọ̀gbẹ́ni Rájí Abídèmí, mo tiẹ̀ máa ń rí yín ní ọ̀pọ̀ ìgbà tí n bá fẹ́ ṣe ètò. God bless you, sir. He said, "Ẹ káàbọ̀ sórí ètò." Thank you very much. If you have any question there, put it there. I'm going to do justice to that. And not only question, if you have any advice, comment and all that, just that can promote the basic structure of this program, put it there. I'm going to do justice to the program. Kò easy láti ra data láti máa wò wá.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé, ah, AYK, mo ní láti wo ètò rẹ ní ti òní, and I appreciate your comment. Thank you very much. So nǹkan ohun tí à ń sọ, benefit of discipline in school, that is proper acceptance from the school, from the people. Àwọn management school, wọ́n máa fẹ́ súnmọ́ àwọn ọ̀rẹ́ rẹ níléèwé, wọ́n máa fẹ́ súnmọ́ àwọn òbí rẹ nígbà tí ó bá lọ padà sí ilé, nígbà tí ó bá ṣetán nílé ìwé tó padà sí ilé, wọ́n máa fẹ́ súnmọ́. Nítorí kí ni o? Nítorí wípé wọ́n gbé e raná nígbà tí ó wà ní ilé, wọ́n kọ́ o dẹ̀ gbẹ̀kọ́ ilé, o gbẹ̀kọ́ ilé ìwé nígbà tí ó wà níbẹ̀, and you are a disciplined fellow.
Ẹ jọ̀wọ́, ká má ṣe
It is only disciplined fellow that can build up the standard of this nation.
Tó jẹ́ tẹgbẹ́ ìbílẹ̀.
According to Sigmund Freud, according to some scholars, according to philosophers, they understand and they also they let us know that somebody that is a disciplined fellow can become a good person in this nature.
Ẹlẹ́gbẹ́jẹ. Gbàdúrà ká bá wọn mú distinction.
Ìwọ tó bá wà discipline, wàá máa bá wọn mú distinction nílé ìwé ni. Gẹ́gẹ́ bí orin wa, ó ní tó bá ní credit àti distinction, wàá máa bá wọn mú ni, because you are a disciplined fellow.
Àwọn mú distinction.
And another benefit of discipline in school is you good level of performance. You will have a good level of performance. What is performance? We have good performance and we have bad performance.
Ọ̀la wọn tún bá.
A good performance is a performance that can give you a good structure. A good performance is a performance that can give you a moral standard of living. A good performance is a performance that can introduce, that can give you end credits. A good performance is a performance that can give you a distinction in the school. A good performance is a performance that can give you credit in school. A good performance is a performance that can make you to become that comes out with first class or second class in school. That is a good performances, and that is one of the attributes of a good performances. But when you are talking about bad performances, that is a negative part of performances. Ọmọ tó bá rusticate nílé ìwé, tó bá lé lọ pé ó yá, ó yá, fi ilé ìwé wa yìí sílẹ̀, that is a bad performances. Tàbí ọmọ tí ò bá meet up with the standard and the structure of that school, bóyá ní ọmọ tí wọ́n bá fẹ́ fún ní ọ̀rọ̀fẹ́ láti dúró sílé ìwé, you must have maybe one point or 2 points. Ìwọ tó bá wá ní 0 point, that is a bad performances.
Tẹ́tí kí ẹ gbọ́.
Ìwọ tó bá ń cheat, ìwọ tó bá ń jí iṣẹ́ wò, ìwọ tó bá ń jíwèé wò nígbà tó bá fún yín ní ìdánwò nílé ìwé, ó mọ̀ pé that is a very bad performances, because ohun tó bá máa ti ẹ̀yìn rẹ̀ yọ, ohun tí ó lágbára ni.
Owó sílẹ̀ kó tó rán ọmọ lọ sílé ìwé.
Ẹ jẹ́ mọ̀ wípé kí òbí yín tó rí owó kó tó di pé wọ́n rán yín lọ sílé ìwé, à kò easy o.
Ẹ jọ̀wọ́, ká má ṣẹgbẹ́ òkùnkùn.
Ẹ ti gbọ́, wọn ní ká máa ṣe ẹgbẹ́ òkùnkùn nílé ìwé. Ẹgbẹ́ òkùnkùn ò dára. This is art of indiscipline in school.
Ká má ṣẹgbẹ́ òkùnkùn, ká má ṣẹgbẹ́ ìmùlẹ̀, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ń bẹ ní.
Bad performances ni ọmọ tó yẹ wípé iléèwé ló ń ran, ṣùgbọ́n ó máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ níléèwé, ó máa lọ bá wọn fọ́ ilé níléèwé, ibẹ̀ náà ni wọ́n máa bá wọn nígbà tó bá mu igbó níléèwé, ibẹ̀ ni wọ́n máa ń bá wọn nígbà tó máa ń kó obìnrin jọ níléèwé, ibẹ̀ ni wọ́n máa bá wọn nígbà tí wọ́n bá ń ṣe ohun tí ò dára, tí ò bófin mu, ohun tí ò lè ràn wọ́n lọ́wọ́ nígbà tí wọ́n bá wà níléèwé. Nǹkan yìí ò dára tó. That is what we call bad performances.
Àlọ́ á dára, àbọ̀ á sàn wọ́n.
Ah, Oliver Johnson ó ní, "Why the students are not serious in school nowadays?" Ah, ó ní why. Oliver Johnson, thank you for that question. Ó ń bèrè lọ́wọ́ wa, ó ní why the students are not serious in school nowadays? And we have individual differences o. Mo ti sọ fún wa wípé gbogbo ẹ, mo ti sọ ohun tí ó máa ń fà á tí àwọn ọmọléèwé mìíràn tí ò fi serious nígbà tí a bá wà níléèwé. Òun ní nípa kíkó ẹgbẹ́kẹ́gbẹ́ níléèwé.
O jẹ́ mọ̀ wípé àgùntàn tí ó bá bájá rìn yóò di dandan kó ṣe kí ni, kí ó jẹ̀gbẹ́. Ẹ ohun tí ó máa ń fà náà ni wípé if we join bad influence, if we join bad gang in school, ó èyí ó máa ń sọ ó lè fa wípé kí ọmọléèwé kó má serious níléèwé tàbí kí ó má ní ìbìkítà sí ẹ̀kọ́ tí ó ń kọ́ níléèwé. That is bad influence.
Ó tó rán ọmọ lọ sílé ìwé, owó onírú owó.
Bad influence can cause it.
Lájẹṣẹ́.
Wọ́n ní ohun tí a bá fọn sínú fèrè ní fèrè ní yóò yí òun ní fèrè ní yóò fọ́n jáde.
Ká má ṣẹgbẹ́ ìmúlẹ̀.
Tí a mọ̀ wípé nígbà tí a bá wà ní ilé, ẹ̀dá ọ̀tọ̀ ni a jẹ́ nígbà tí a bá wà nílé. Nígbà tí a bá wà ní ilé ìwé, nígbà tí a bá fi yàrá wa sílẹ̀, tá a fi ẹnu ọ̀nà ilé wa sílẹ̀, tá a rí pé, ah, a ti gain admission nílé ìwé o, a ti di this and that, do you understand? Ṣé mọ̀ wípé a ti imbibe another nature? We have imbibed another nature of a student, of that particular student.
Ẹ bá jẹ́ ká gbàdúrà.
Ohun tí a bá bá pàdé nílé ìwé, ó lè fà á kí a join ẹgbẹ́kẹ́gbẹ́ nílé ìwé.
Sàmẹ̀dúnmú distinction.
Àwọn ọmọ iléèwé mìíràn, wọ́n máa gbé mọ́tò wá níléèwé bọ́gìnì bọ́gìnì, wọ́n máa ṣe nǹkan tí àwọn kan ò yẹ kó tí wọ́n ní òòrè ọ̀fẹ́ láti ṣe níléèwé.
Ojú ń ro wá.
Ẹ jẹ́ mọ̀ wípé ìwọ tí tó bá mọ irú ilé tó dé, ìwọ tó bá mọ irú ilé tó ti jáde, o ti understand, tó bá ti rí wípé ẹ. Mo sọ fún wa wípé ìwọ tó bá ṣe ohun tí àwọn kan ń ṣe ní ilé ìwé, tó bá ń lépa wọn, tàbí ohun tó bá ń ṣe ohun tí ò lè ṣe nígbà tó bá wà ní ilé, tí o bá wá ń ṣe torí pé wọ́n ti ń ra mọ́tò, wọ́n ti rẹ́ ò mọ ohun tó fi tẹ́lẹ̀.
Ọ̀ràn mi fún gbogbo students, ẹ tẹ́tí kí ẹ gbọ́. Ẹ bá jẹ́.
Peer influence, mo fẹ́ lè sọ pé òun ló máa ń ṣàkóso ohun tí ọmọléèwé tí wọ́n fi máa ń bìkítà nígbà tí wọ́n bá wà níléèwé. That is the reason why they show unseriousness when they are in school. Peer influence, a fẹ́ máa ṣe ohun tí ẹnì yìí lè ṣe nígbà tí a ò lágbára rẹ̀. Ọmọ tí òbí rẹ̀ fún ní 20,000, ó yàtọ̀ sí ọmọ tí òbí rẹ̀ fún ní 5,000 pé kó manage rẹ̀. Ẹ má jẹ́ ká kẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ nígbà tí a bá wà nílé ìwé, torí ẹni àgùntàn tí ó bá bájá rìn yìí, ó ṣe dandan kó jẹ̀gbẹ́, ó ti di dandan kó jẹ̀gbẹ́. Ọ̀gbẹ́ni Oliver Johnson, mo lérò wípé mo ti dáhùn ìbéèrè yín. Wọ́n ti ṣe thumb up, yeah, wọ́n ní yeah. So if you have any other question, you can put it there. Ọ̀gbẹ́ni Raji, if you have any other question, you can put it there. I'm going to do justice to the question.
Àní.
That is good level of performances. Mo ti sọ fún wa ohun tí ó lè fún wa ní bad performances. Mo ti sọ fún wa ohun tó lè fún wa ní good performances gẹ́gẹ́ bí ọmọléèwé. Nítorí ìjọba àkókò, one of the another benefit of discipline, èrè tàbí ohun tí ó lè ṣe fún wa tàbí ohun tí ó dára tí ó lè ṣe fún wa nígbà tí a bá jẹ́ ọmọ tí ó allow discipline, òun náà ni pé good conduct.
Lágbájá rí. Ẹ̀dúrí náà.
We are going to imbibe good conduct of behaviour.
Ọwọ́ ń yẹnu.
We will have good conduct of behaviour.
Àmàdé lépè láyọ̀. Á dára o, á dára o.
Tí a bá fẹ́ kí ìgbé ayé wa dára gẹ́gẹ́ bí ọmọléèwé, gẹ́gẹ́ bí ọmọ tí ó serious níléèwé, we must imbibe what we call what? Good conduct of behaviour. Ṣẹ́dẹ́ mọ̀ wípé good conduct of behaviour, òun ni ó máa ń tá bá kúrò ní labour market, what we call, nǹkan tí mo mean by labour market ni wípé tí a bá ṣe tán nílé ìwé, tí a bá lọ face challenges, bí à ń wáṣẹ́ àbí à ń lọ káàkiri látara wípé à ń wáṣẹ́ káàkiri, that is what we call what? A labour market.
Àlọ́ á dára.
Ẹ jẹ́ mọ̀ wípé tá bá kúrò nílé ìwé, ohun tí a ṣe amọ̀nà rẹ̀ tàbí ohun tí a kọ́ nílé ìwé, Òun ni yóò tọ́ka sí ohun tí a máa jẹ́ nígbà tí a bá kúrò nílé ìwé tán.
Campus, àlọ́ á dára, àbọ̀ á sàn.
Iléèwé òun ló máa sọ wá di ohun tí a bá fẹ́ jẹ́ nígbà tí a bá kúrò nílé ìwé tán. Òun ló máa sọ wá di ènìyàn pàtàkì nígbà tí a bá kúrò nílé ìwé tán. Ó dàbí wípé tí a bá fẹ́ jáde, tí a bá wo mirror, tí a bá wò bí a ṣe rí, òun ló máa fún wa ní the good picture of how you are.
Ìmọ̀ràn mi.
Behaviour is very, very important. We must imbibe what we call a good behaviour, because when we imbibe a good behaviour, it's going to promote our day-to-day activities.
Ọmọ wa ń
And at the same time, one another benefit of discipline is going to promote good relationship. Àwọn student mìíràn wà tó jẹ́ pé they don't know how to promote good relationship, but as a student today, I want you to understand that good relationship is very, very important in the life of students generally. And another benefit of discipline is that trust, we are going to be trustworthy and possess the characteristics. We are going to possess a good characteristics, and we are going to become a trustworthy person. That is one of the benefits of discipline. And let's see this note. We should all adopt the process of and acquire self-discipline. I'm telling you, as a student, we have to possess the what we call a good structure of discipline and to promote it in our life and to promote it in anywhere that we are as a student.
Student.
And because of our time, this is where we are going to stop today. And before I go, I want to tell you this.
Gbogbo students, ẹ tẹ́.
And my name once again is Ayodele Kolawole Michael. If you want to call me, if you want to have any question and comment, I want you to call me. My phone number is 08067020314. Is 08067020314. 08067020314. That is my WhatsApp number as well. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá mi Alhaji Mọ́gàjí Ìdòwú Ẹ̀kẹta ọmọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá mi Ọláríwájú Ọ̀làsíkò. Thank you for producing me. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ amójú bọ́tìnì mi tí ń bẹ ní àyín pẹ̀lú mi gbáragbá, ọ̀gbẹ́ni Peter. Thank you very much for producing me. Till we meet again next week Saturday, God bless you. Happy listener. Thank you very much. Good afternoon.
Lágbájá mọ́fà credit, tàmẹ̀dún mú distinction o, ẹ̀ bá jẹ́ ká gbàdúrà.